Gbọ́n tó bá jẹ́ ọkọ rẹ̀, ó gbọ́dọ̀ jẹ́ tí ó máa ṣe kí ni àwọn ojúṣe rẹ̀ tọ́lọ́ ńlá kalẹ̀ fún Al-Qur'an Al-Karim tọkùnrin ò gbọ́dọ̀ máa ṣe sóbìnrin rẹ̀, kò mójútó nǹkan náà. Kí làwọn ojúṣe wa gẹ́gẹ́ bí ọkọ? Àkọ́kọ́ ń bẹ̀ náà ni financial support. Kò mójútó bùkátà ìnáwó ìyàwó rẹ̀, ọ̀rùn rẹ̀ ló wà gẹ́gẹ́ bí ọkùnrin. Ẹlẹ́ẹ̀kejì, òun náà ni kó dáàbò bo ìyàwó rẹ̀. Ẹlẹ́ẹ̀kẹta, òun náà ni kó darí ìyàwó rẹ̀, kó ṣàmójútó ẹ̀, kó darí ẹ̀. Alákọ̀ọ́kọ́ yẹn, òun náà ni kó náwó fún. Kí ni ó jẹ? Kí ni ó wọ̀? Níbo ni ó gbé? Tó bá rẹ̀, owó tí ó ná, kódà owó tí ó fi dirun, èyí tí ó fi ránṣọ, ọrùn rẹ̀ ọkùnrin ló wà. Ọlọ́run fi ní ẹni tí ò bá ti ní bùkátà, tí ò bá ti lágbára àti tọ́jú obìnrin, kọ́mọ lóhun ó ti fẹ́yàwó, kó ní sùúrù kọ́ lọ́rọ̀ ọlọ́rọ̀ náà, kó ní sùúrù kọ́ lọ́rọ̀ ọlọ́rọ̀ náà, ṣùgbọ́n rẹ̀ ló wà. Tó bá ti wá ń tọ́jú ìyàwó rẹ̀, mà pẹ́ sì ni o. Àwọn ojúṣe mẹ́ta tí mo kà kalẹ̀ yìí, tó bá ti ń ṣe bí ìgbà kó ń kírun wákàtí márààrún ni tó ògbúrọ̀ mọ́kì. Bẹ́ẹ̀ náà làwọn ojúṣe rẹ̀ síyàwó rẹ̀ ògbúrọ̀ mọ́ṣe. Bó ṣe gbalada kó ń kírun wákàtí márààrún, bẹ́ẹ̀ náà ni tó bá ń ṣe ojúṣe rẹ̀ síyàwó rẹ̀, ó gbalada níwájú Ọlọ́run. Ó lè tàtà rẹ̀ kó di wòlíì Ọlọ́run, torí pé ntọ́lọ́wọ́ bá pa á láṣẹ kó ògbúrọ̀ mọ́ṣe fún ìyàwó rẹ̀ ó ń ṣe.